Ayọ̀ lèmi ó máa yìn lógo èébà. Ọba ayọ̀ lèmi ó máa fògo fún. Ọba tó fún mi láyọ̀ tó borí gbogbo ìbànújẹ́ ayé tèmi ẹ́. Ọba ayọ̀ náà ni wọ́n máa yìn lógo everyday. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o, a tún ti dé sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá leléyìí, Dayọ̀ Agboola Radio TV láti mú wá sétí ìgbọ́ yín ẹ́. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, mo mọ̀ kí yín. Sáàfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lónìí. Pàtàkì ọ̀rọ̀ mi sí yín ni pé ẹ jẹ́ ká wà láyọ̀ àtàlàáfíà. Rúùtù Ọláìdé Adéjùmọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Èèbà àárín ọlá àyànṣí náà, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Orin eléyìí tẹ́ ń gbọ́ yìí, Ọba Ayọ̀ ní tẹ́tù ẹ̀. Bàbá wa Pásítọ̀ Elijah Elú, Ọlọ́run ọgbà mi. Pásítọ̀ Elijah náà kọ́ ẹyin, wọn rántí last name wọn. Pásítọ̀ Elijah náà kọ́ Ọba Ayọ̀ náà pélé yìí. Ọba Ayọ̀ lèmi ò mọ yìn lógo every day, every time, every hour.
Lèmi yóò máa yìn lógo. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún. Ó fún mi láyọ̀, ó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún.
Olúwa ṣeun Ọláníyan, ìyá apamímọ́, mórí yín o, aya Táyọ̀, ẹ kú àbọ̀. Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀, ẹ káàsán, ṣàlàáfíà lẹ́wà, ẹ ṣeun. Rúùtù Ọládé Adéjùmọ̀, wọ́n ní Pásítọ̀ Elijah Elúfadéjì. Ẹ̀ mélòó la rántí, mélòó la máa kà lẹ́yìn Adépèlé tẹ́ni inú tòde ẹ̀jọ́ àrùndínlẹ́gẹ̀jì tó fojú mulẹ̀ tí ò lè yọ. Olúníyì Fọlárìn, wọ́n ní ẹkú ìgbìyànjú atọ́kùn àríyìn, ẹ ṣeun. Alájà Bọ́lá Túnmí Abibat Yusuf, mo rí yín o, ẹkú àbọ̀ sórí ètò. Ọba ayọ̀ ní ẹjẹ́ àmọ́ yìn ébà sandria.
Ọba ayọ̀ lèmi yóò máa yìn lógo. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún. Ó fún mi láyọ̀, tó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún.
Ọba ayọ̀ yẹn nìkan náà ni a máa fògo fún, torí pé òun ló fún wa láyọ̀ tó ń borí ìbànújẹ́ tó wà nínú ayé wa. Kí lọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ? Ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ mi lọ́pẹ́. Ẹrú tí Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní Àlájà Bọ́lá Túnmi ìsìyálòjé, mọ̀mọ́ lójé nù. Okay now, Paragon ẹ Aláṣàmú the promoter, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọkọjá bẹ́ẹ̀ lónìí, wọ́n ti ń like ẹ̀. Swizzy náà ni ó tún ti wọlé lórí ètò, ẹ kú àbọ̀ o. Ẹ̀yin ẹ̀yin, mo fẹ́ kẹ́bùn yín ó wà compile tán ni, ó di Saturday ká tó send ẹ̀. Ẹ tún jẹmọ lónìí, ẹ tún jẹmọ. Alájà Bọ́lá Tùmí yẹ́sìkẹ́, Paragon A Àṣàmú, ẹ kú àbọ̀. Ọlábọ̀dé John, àbúrò mi kan báyìí, oní Diamond Agboola ṣe ọwọ́ ń yá, ẹ kú mú kẹ́kẹ́, have a nice show, ẹ ṣé. Mọ́mí wa Fúnkẹ́ Akímúṣeré, ìyá àṣìkẹ́, ẹ kú àbọ̀. Girama, mo mọ̀ rí yín o, ṣáàfíà lẹ́wà. Àtúntìdé lórí ètò lónìí o, ẹ̀jẹ̀ àdábolẹ̀. Ọba ayọ̀ lèmi ó máa yìn lógo. Kí ni Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ? Ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ tèmi ni ọpẹ́. What is he asking from you? Ọpẹ́ náà ni. Èébà ó yẹ gbà ẹ. Kí ló dé, kí ló dé? N ò ní ọ wọlé. Ah, ara ti máa ń kàn ọdún láti wọlé. Sọ́ra rẹ, n ó sì ọ́ léṣe o. Àní ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ mi lọ́pẹ́. Ah. Ẹ́ ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa jùdí, ẹ máa jó, ṣùgbọ́n ẹ má jẹ́ kí supervisor orí yín o. Ẹ má ní bàbá ló ń ta lónìí, ẹ má dansia. N ò sí ń bẹ́ o, n ò sí ń bẹ́ o. Ee, Swizzy náà ni ó ní ẹkú iṣẹ́ o. Ẹ wò ó, ẹ wò ó lónìí.
Òwe tá a pa lánàá, mo mọ̀ páwọn èèyàn ti lọ wò ó wò ó wò ó wò ó wò ó wò ó wò ó, wọ́n ti lọ kọ̀ túmọ̀ rẹ̀. N ò gbówe wá lónìí o. Ìbéèrè la máa béèrè. Kọ́ọ̀lù mẹ́ta péré la dẹ̀ fẹ́ lónìí. Torí pé ẹ̀bùn ti pọ̀ ńlẹ̀ lọ́jà bá. Ẹ̀bùn pọ̀ ńlẹ̀ bí nǹkan míì. Ayo, ìbéèrè la máa béèrè lónìí. Tẹ́ ẹ bá ti mú nọ́mbà yẹ́sì kẹlẹ́bẹ́, ẹ máa béèrè lọ́wọ́ yín. Mo mọ̀ pé àwọn kan wọ́n ti mú fóònù sẹ́gbẹ̀ẹ́, wọ́n ti mú Google sẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ máa béèrè. Ẹ a máa fáàsì náà ni 1 2 3 4 5. Torí pé mi ò gbọ́ question, mi ò gbọ́ question. Ẹ bá sọ pé òun ò gbọ́ question lẹ́ẹ̀mejì báyìí, ọ̀tán àwọn akọ́tì ẹ̀ rebete. Ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é. Òótọ́ lọ́rùn ń béèrè lọ́wọ́ mi lọ́pẹ́ ẹ̀jẹ̀ àgbọ̀ díẹ̀ ń bọ̀.
Jẹ́ kí ohun gbogbo tó ní ẹ̀mí kó yìn Olúwa o. Ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ mi lọ́pẹ́.
Àti ìgbépè báyìí, àti ìgbépè nísìnyí. Ẹjẹ́ sì gbádùn ètò fún bí ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10 kan náà. Ọ̀dà ọ̀dà ọ̀dà. Mo sọ pé ìbéèrè mẹ́ta péré náà ni. Yẹ́sẹ̀ ẹ̀jẹ̀ akọ̀wé nìyí. Ó yà mí lẹ́nu o.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ó kọjá òye.
Oore tọ́lọ́run ṣe fẹ́mi gan, ó yà mí lẹ́nu. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ó kọjá òye èèyàn. Ẹni yẹn gé ìpè ẹ̀. Ẹ pè wọlé, ẹ pè wọlé, ojú òpó ti sílẹ̀, ó ti sílẹ̀. Abba sẹ́ńdẹ̀rì kò sùn brádà. Ẹ̀mí ní sùúrù náà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Instagram, nọ́mbà tẹ́ máa pè wọlé sí 4434102427. Nọ́mbà tẹ́ máa pè wọlé sínú o. Èèbà, ìpè yẹn wọlé, ẹ̀ka àsán bẹ̀ ń wo èé.
Ẹ káàsán o.
Ṣálàáfíà lẹ́wà o.
Ní o, ẹ kú ètò.
Orí ètò Ṣọwọ́yá lẹ wọlé sí. Ẹ̀dá kúta ló ń bá wa sọ̀rọ̀, níbo lẹ̀ sí sọ̀rọ̀? Èélà bá sẹ́ńdẹ̀rìà.
Aláṣẹ Làkàmàdì Sweden náà ní láti Nàìjíríà.
Ok, Suzy náà ni, ok.
Ẹ kú ètò.
Ètò ńlá ni, ètò ńlá ni.
Òṣìṣẹ́ náà.
Ẹ Olúwa ṣeun.
À ń gbádùn yín púpọ̀.
Adúpẹ́ lọ́wọ́ thank God. Yes kẹ́ ẹ máa mú nọ́mbà ni o lónìí, ẹ máa mú nọ́mbà. Ee, tẹ́ bá ti mú nọ́mbà, á wàá béèrè lọ́wọ́ yín.
Nọ́mbà 11.
Tẹ́ ẹ bá ti gba ìná, ẹ bá ti gba ìbéèrè yẹn, èé kẹ́ tún jẹ̀bùn nìyẹn, owó yín tún ga lọ pọ́ntì ọ. Ee bàlàbàlà.
Nọ́mbà 11.
Kí lẹ pé?
Nọ́mbà 11.
Wọ́n ti mú nọ́mbà 11, ó ti lọ.
Nọ́mbà 13.
Nọ́mbà 13 ti lọ. 11 ti lọ.
Nọ́mbà 25.
35.
25, 25.
25, èjì àrùn.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹni sùúrù ìṣẹ́jú kan. Ó ń lòdì lọ́wọ́, èèbà èèbà. Ẹni sùúrù o, ó ń lòdì lọ́wọ́ ń bẹ̀ ń.
Ọmọ Ísírẹ́lì ó. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ó kọjá òye ènìyàn.
Ọyá ọyá, ìwọ kì í lòdì. Ibi tí nọ́mbà 25 wà sí ń lòdì lọ́wọ́ ni o, ẹ má bínú o.
Tó wà wà pẹ̀lú yín.
Ẹ fún mi ìṣẹ́jú kan.
Oore tó ṣe ó yà mí lẹ́nu o. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ó kọjá òye ènìyàn. Ìyìn ló yẹ ọ́ Jésù á tóbi jù. Ìyìn ló yẹ ọ́ Jésù á tóbi jù. Ó tóbi púpọ̀.
Ó yà mí lẹ́nu pé kí ní òun sá lọ ní o, ẹ má bínú o.
Ìyìn ló yẹ ọ́ Jésù á tóbi jù alágbára.
Ee, ah, ah. Yìí tá a kọ́ nùwé gan náà ó tún sá lọ, tá a jọ̀wọ́ pé torí kọ̀ǹpútà ò sí. Inú ìwé náà tún sá lọ, kọ́lọ́run ọba ọgbà ni o. Mr. Suzy náà ni, ẹ pè padà, ẹ pè padà kí n fi sáré wa.
Ọ̀dà.
Ẹ pè padà, ẹ ṣe.
Yani lẹ́nu o. Ibi agbé kwẹ́sàn sí kwẹ́sàn sápò ń bẹ̀. Ọlọ́run ló ní kí torí kọ̀ǹpútà ó dúró. Áá ẹ̀yin arákùnrin tó pè wọlé lẹ́ẹ̀kan, ẹ tún pè wọlé, a máa bá yín fi 500 sórí ẹ̀bùn yín tẹ́ ẹ bá tiẹ̀ jẹ́. Tẹ́ ẹ bá jẹ́, a máa fi 500 lé lórí. Tẹ́ ẹ bá dẹ̀ pè wọlé, bẹ́ẹ̀ yẹ pè wọlé ìhun tá a tẹ́kì táìmù yín, a máa fún yín 500. Ẹ ti jẹ̀bùn wa náà tẹ́lẹ̀, a máa bá yín áàdì ẹ̀pọ̀ náà ni. Torí pé níbi agbé kwẹ́sàn sí kwẹ́sàn sá lọ, ọ̀yà lẹ́nu. Èkúté ọlọ́wọ́ mẹ́wàá ti mú kwẹ́sàn lọ. Ébà ébà rìbà sóńbòlòbò. Emmanuel Ranlog, mo rí yín o lórí orí Instagram lẹ́yìn wà lórí Sami Sagboola, mo rí yín, ẹ kú àbọ̀ ébà.
Nínú ọpẹ́ ìyanu ṣẹlẹ̀, torí pé a wà láyé àwọn gbé ọ̀gá. Òkú mi kò lẹ́yìn olùgbàlà.
Òkú mi ò lè yín olùgbàlà. Ìgbà mo wà láyé yìí náà ni wọ́n mọ yín olùgbàlà lọ. Ébà sàǹdẹ̀lẹ̀bò. Kọ́ọ̀lù kan wọlé o. Ẹ káàsán bẹ̀ ń o.
Ẹ káàsán.
Ee, ẹ káàsán, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀? Níbo lẹ̀ sí ń bá wa sọ̀rọ̀? Èèbà.
Ẹ kú ètò, bàbá elétò.
Ee, ẹ káàsán o, bàbá agbọ́ ètò.
Mo kù ní rẹ̀yìn.
Àmì o, ẹ ṣeun, adúpẹ́.
Yìí rẹ omi òkun.
Èèbà.
Yìí rẹ omi ọ̀sà.
Èèbà.
COVID-19 nìkan ló máa ń rẹ̀.
Èèbà lẹ́mbòròbò síndèrèbò kàńdáyà.
Kò ní rẹ̀yìn.
Ẹ̀mí sọ fún mi pé ó dàbẹ́ pé Skìlá ló sọ̀rọ̀. Ẹ̀mí fi mí lànà, mò ń bọ̀. Ẹ̀ sàǹgà ìwúndọ̀ rẹ̀ bá kọ́yà.
Olúkáyọ̀dé Ìdòwú lèmi jí, àwọn èèyàn máa pè mí Skìlá. Máa lọ́mọ ọ̀gbájọ lóru, ọmọ alágogo mẹ́mú. Ọmọ mọ́mì mọ́mì báyìí yèyé rẹ̀ pé ò ṣe dògbò.
Kàbírà kíra kàbírà kúrà.
dògbò Dògbò báyìí dàgbà.
Ṣàkírà púndà ẹ̀ńdàlẹ́à.
Àwa náà ní ká má dá ẹ̀bùn yín sí ni, a ní ká mú nọ́mbà ni.
Ọ̀yá ọ̀yá, ẹ̀jẹ̀ mú nọ́mbà. Àní ọ̀jẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ níbi tá a kọ nọ́mbà sí. Ọlọ́run ló ní ká ní kọ̀ǹpútà, ká ní software rẹ̀. Ńgbà tá a ní hardware rẹ̀, wọ́n gbé lọ. Àwọn ẹ̀mí gbé, wọ́n gbé awàtì.
Mọ̀mẹ́ tó gbé.
Ẹ bá sọ lórí ètò.
Màkà ni, màkà ni.
Màkà ló gbé, màkà spicy.
Màkà ló jí pépà gbé.
Mo ti sọ pé màkà náà ni, màkà ló máa ń gbé nǹkan báwọn.
Ẹ ti mọ̀ pé ó ní. Ẹ jẹ́ mú nọ́mbà ká sáré jẹ̀bù kíákíá, mo wà ní oúnjẹ kí n lè fi owó ra nǹkan tí mo fẹ́ rà bí kíá.
Ọ̀yá, let's go, let's go. Nọ́mbà kí ló mú láti nọ́mbà 1 to 145 ní nọ́mbà tó wà nílẹ̀? Let's go.
145.
Yes kẹ́.
Ẹ má jẹ́ àmútọ́, ẹ jẹ́ àwo 147 wo.
Ah ah, a ní 140, 1 to 145, ẹ mú 147.
Ẹ jẹ́ àwo 143 wò.
143.
Bẹ́ẹ̀ni.
Ee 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 ee, ah ah, màkà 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 kọ́lé lè Skìlá. Ó dá arákùnrin yìí, ó kọ mélòó lọ́n jẹ́?
Káyọ̀dé làwọn ọ̀yá sọ mí, ẹ̀yin bí ẹ̀yin báyìí lẹ́yìn sọ mí Skìlá, tẹ bá ní Káyọ̀dé Skìlá kò burú.
Ó dá ìwo lọ láàkì dùnú orúkọ mẹ́tẹ̀ẹ̀ta tó pè fún mi.
Ẹ jẹ́ àlọ́ Skìlá, Skìlá dá, ó máa ń jẹ̀bùn gan.
Ṣé Skìlá ni àbí Skìláchì, èwo ló fẹ́ ń bẹ̀?
Ó ṣe chì náà wọlé.
Ká ló Skìláchì àbí?
Ẹ jẹ́ àlọ́ Skìláchì.
Ó yá, spell Skìláchì látẹ̀yìn.
I H C A L L I K S.
Ó yẹ kó spell ẹ̀ Yorùbá ni, spell ẹ̀ Yorùbá mo fẹ́, ó yá.
Kìláṣí ò ní Yorùbá, èyìnbó ni.
Ọ̀dà.
Bàbá ló fẹ́ bá ṣòjòrò.
Ó ti ẹ̀ smart, ó ti jẹ́ ẹ̀bùn ẹ̀, a máa convert ẹ̀ sí owó Amẹ́ríkà ní ó jẹ́ lónìí tó bá convert 30,000 sí Amẹ́ríkà. Mọ̀ sọ lórí ètò, mọ̀ sọ lórí ètò.
Ẹ ṣé kí n mọ́lọ́pàá dání ni àbí kí n gbé?
Nọ́mbà tó pè sí ni kó o send Zelle account ẹ sí.
Ẹ ṣé Zelle? Èmi rò pé kí n máa káwọn ọlọ́pàá bọ̀ ká wá gbowó ni.
Mọ́kàn ọlọ́pàá wá o, Skìlá ti jẹ̀bù kan, ó kẹ̀bù méjì tó wà nílẹ̀ báyìí. Ẹ ṣeun.
Ee, ó mà.
Yẹ́sẹ̀, ẹ ṣe. Ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ tèmi náà lọ́pẹ́. Skìlájì ti jẹ̀bùn, àní kó spell orúkọ ẹ̀ látẹ̀yìn, ó dẹ̀ gbá, ó pe Skìláṣì láti ẹ̀yìn. Mo sọ pé nọ́mbà tẹ́ ẹ bá mú, tẹ́ ẹ bá ti mú nọ́mbà, iye nǹkan tó sọ tẹ́ ẹ máa jẹnu ó dàbí bàbá àjẹ̀bú ni. Ẹlòmíì á mú nọ́mbà tó le koko, ẹlòmíì Á mú nọ́mbà tó simple. Ọ̀yá, kí ìpè ó máa wọlé. Ẹni tó ń pè láti Nàìjíríà ń gbà ń Suzy Nani. Hello, ṣé Suzy Nani náà nìyẹn?
Ẹ rọra òsìsì náà ní náà.
Yeah, mo ní torí pé a dá yín dúró lẹ́ẹ̀kan òun, bóyá ẹ gba ẹ̀bùn àbẹ́ ẹ̀ tí ẹ gbẹ̀bùn, a máa bá yín fi ₦500 sórí owó yín ẹ̀yin.
Ẹ ṣé.
A máa bá yín fi ₦500 sórí owó yín. Ó yẹ ẹ mú nọ́mbà tẹ́ fẹ́ mú báyìí torí àwọn èèyàn ti wọlé. Èèbà.
Nọ́mbà 25.
Ọ̀nà mi mo rí tẹ́ ẹ wọlé o, ẹ kú àbọ̀, ṣàlàáfíà ni. Èè. Nọ́mbà 25, ó ní kábẹ́ẹ̀ lọ́wọ́ yín pé bàbá ló ń tá tó ń sọ̀rọ̀ yìí o, ọmọ ìlú wo ni bàbá ló ń tá tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Èèbà sàǹdẹ̀lẹ̀bò kóde ẹ̀mí gbé wá. Ṣàkà ṣàkà, elikatura elikatura. Ọ̀yáyá, ọmọ ìlú wo ni bàbá ló ń tá tó bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí?
Ọmọ Nàìjíríà.
Ọ̀dà o, Suzy náà ni ẹ ṣí torí pé ẹ̀kọ́ wọlé lẹ́ẹ̀kan tá àrí béèrè béèrè lọ́wọ́ yín, a máa add ₦500 mọ́ ẹ̀bùn tẹ́ ẹ ti jẹ tẹ́lẹ̀, á send ẹ̀. Tẹ́ bá tún jẹ lọ́la, á tún add ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ó ti jọ Sátidé kẹ́ ẹ tó rẹ́bùn yín gbà kẹ́ ẹ ti gbọ́. Ó dàbọ̀.
Òye ènìyàn, oore tó ṣe ó yá.
Ọ̀nà mi mo ní tẹ́ ẹ wọlé o, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ ṣeun, àlàáfíà àlàáfíà. Ìdòwú Skìláṣì ó lẹ́kìtì. Ṣé Èkìtì, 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 Èkìtì is a state. Èkìtì is a state. Àdẹ̀fẹ́ ká ẹ máa sọ àwọn answer yìí lórí fóònù torí pé tá a bá ti sọ, àní lè béèrè ẹ̀ lọ́wọ́ ẹlòmíì mọ́. Ẹ tá a bá ti béèrè béèrè, tẹ́yìn bá ti mọ̀ ọ́, tá a bá fẹ́ sọ, ẹ máa inbox mi, ẹ máa inbox mi tàbí kẹ́ ẹ máa send ẹ̀ sórí nọ́mbà tá a fi ń pè yìí. Ẹ má gbé sórí péèjì. Tá a bá gbé sórí péèjì, àní lè béèrè ẹ̀ lọ́wọ́ ẹlòmíì mọ́ torí pé ẹ ti sọ answer ẹ̀ jáde. Ọ̀nà mi, wọ́n ní nọ́mbà 6 rán, ẹ máa pè wọlé ni. Johnson Bíyẹmí Àríyọ̀, ó gbórí wọlé, àwọn èèyàn ti pè wọlé o. Bàbàbàbàbà Olúṣọ Ayọ̀dèjì, èyí olówó pé orí yín. Bẹ́ẹ̀dẹ̀ bọ́bọ́bọ́ sẹ́ńdẹ̀lẹ̀. Ta ló pè lọ́wọ́? Ta ló pè? Hello. Ẹ káàsán o.
Hello, Olóòtú.
Ẹ káàsán bí tẹ́ wa o.
Ẹ kú
Ṣáàfíà lẹ́wà o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ kú tẹ̀síwájú.
Orí ètò Ṣọwọ́nyálẹ̀ wọlé sí o.
Àpòpò.
Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀? Níbo lẹ ń bá wa sọ̀rọ̀?
Orúkọ mi ni Mr. Olúníyì Fọlárìn láti Nàìjíríà.
Olúníyì Fọlárìn, ẹ kú àbọ̀. Ó yẹ kẹ́ ẹ jẹ̀bùn lónìí o, torí ojoojúmọ́ la rí tẹ́ ń pè wọlé. Ẹ bà sáńdélé kú o. Ẹ wo, ẹ̀mí ló gbé àwọn ìbéèrè lè wá lónìí, àwọn ìbéèrè tó kíni tó lè bó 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 bó. Ó yá, ẹ béèrè béèrè yín, ẹ mú nọ́mbà yín, ẹ jẹ́ wá wò ó.
Ẹ fún mi ní nọ́mbà 55.
Nọ́mbà 5, nọ́mbà 5 ti lọ.
Five méjì, 55.
55, okay.
55.
Ẹ dákun, ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, tá a bá ti béèrè béèrè lọ́wọ́ èèyàn tí ẹnìyẹn ò bá ti gbà á, ẹ dákun, ẹ má sọ answer torí pé a lè béèrè ẹ̀ lọ́wọ́ another person next time. Ẹ tó a lè béèrè ẹ̀ lọ́wọ́ another person bẹ̀tẹ́ bá ti sọ answer ẹ̀ jáde, ìbéèrè yẹn ti lọ nìyẹn. Ìbéèrè tá a bá ti lè gbé jáde lórí ètò yìí, a ní béèrè ẹ̀ lẹ́ẹ̀kejì mọ́. Ṣùgbọ́n tẹ́niyẹn ò bá ti gbà á, a máa gbé jáde. Nọ́mbà 55, wọ́n ní ẹ máa ń gbọ́ orílẹ̀-èdè kan tó ń pè ní Canada, àbí ẹ ti gbọ́ rí?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní kábẹ́ lọ́wọ́ yín pé ìlú wo ló tóbi jù, city wo ló tóbi jù ní Canada? One.
Tó tóbi jù ní Canada.
Bẹ́ẹ̀ ni.
Mọ́.
One, ẹ mọ̀.
Mi ò mọ̀.
Ah, ó dáa, ó dáa, ẹ ṣeun, ó lè bété tó bá tó dọ̀lẹ́ tó pè padà kẹ́ ẹ tún try.
Ó dáa sà.
Ẹ ṣé, God bless you.
Ọ̀dà àṣà.
Hey.
Amen.
Ó tóbi púpọ̀, ó dájọ́gun ayé mi lọ. Èyí ló yẹ ó, Jésù á tóbi jù alágbára.
Mo sọ fẹ́yìn èèyàn, mo ní tí ìbá ṣe pé ẹ̀bùn tí ò tó, ìbéèrè tí ń bẹ ńlẹ̀ ẹ̀ lè gbá tán wà láìta láìra síra wa. Ẹ̀yin adẹ̀wá sọ pé ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ náà o, tẹ́ fẹ́ máa fi ẹ̀bùn ránṣẹ́ sí wa ká lè mọ fáwọn èèyàn ohunkóhun ni, bọ́jà aago lẹ́fẹ́ fún yàn, bọ́jẹ́ fóònù ni, bọ́jẹ́ owó ni, bọ́jẹ́ anything, ẹ̀yin ẹ pè mí lórí aago pé àmọ́ fẹ́ sponsor program òun, ẹ fáwọn èèyàn lẹ́bùn. Á dẹ̀ mọ dárúkọ yín pé Kìlá ló ní kí n fún yín ní owó yìí o, Kìlá gbé 30,000 lẹ̀, ó ní kí n fún yín lélẹ̀ yìí o. Àwọn èèyàn tún ti ń pè o, wọ́n ti ń pè wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ jọ̀ọ́, ta ló pè?
Kíkẹ́ lọmọ ló ń pè láti Nàìjíríà.
Ta lẹ ló ń pè yẹn o?
Kíkẹ́ lọmọ láti Nàìjíríà.
Kíkẹ́ lọmọ, kílẹ̀ ń jẹ́? Kíkẹ́ lọmọ nìkan lẹ̀ ń jẹ́, àbí?
Ọmọ Ọlásùnkànmí.
Kíkẹ́ lọmọ à ń kàlí.
Ọlásùnkànmí.
Ọlásùnkànmí.
Bẹ́ẹ̀ ni.
Òkè, ẹ kú àbọ̀ o. Ẹ bá wa mú béèrè kan láti 1 to 1. Ah, ó rebete, ó rebete. Kíkẹ́ lọmọ, ó rebete. Ẹ tún try ẹ̀ again. A sì ní ìṣẹ́jú bí ìṣẹ́jú 15 sí lórí ètò lónìí. Ẹ yẹ.
Torí pé mo wà láàyè, n ó gbé
Mo ní tẹ́ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò wa, àbẹ́ fẹ́ ṣe onígbọ̀wọ́ ẹ̀bùn, àbẹ́ fẹ́ fún àwọn èèyàn lẹ́bùn, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, torí pé a lè dáṣe, torí yín náà ni. Ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ̀yin tẹ́ ẹ ní pọ̀nlé ìkànnà bẹ́ẹ̀ tí ẹ ní mọ̀ọ̀tì náà, ohun tẹ́ ẹ bá ti ní carnival scandal pé Skìlá ó lóun fẹ́ fún wa ní ₦30,000. Àwọn pé ₦30,000 yẹn, èèyàn 10 ní ọgbà, èèyàn 10 ní ọgbà ₦30,000 yẹn. A máa fìfẹ́ sí ara lọ́wọ́ sí i. Bó jẹ́ ẹ̀bùn náà lẹ́fẹ́ fún yàn tó yẹ pé a fẹ́ fún àwọn èèyàn ni, bó jẹ́ aago ni, bó jẹ́ nǹkan kan ni, ẹ kàn sí olóòtú, ẹ kàn sí olóòtú, ẹ jẹ́ àjọ ṣe kó lọ bẹ́ẹ̀. Èèbà sàǹdérèbò, mọ́mí wa mo rá Ìdòwú, mo rí yín o. Bàbá wa ń kọ́? Bàbá wa Gabriel Ìdòwú, ẹ kú àbọ̀ sórí ètò Sọ́wọ́nyàrè láti Dayọ̀ Agboola Radio TV. Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àní ẹ lè pè wọlé kẹ́ ẹ jẹ́ ẹ̀bùn. Ẹnìkan ló pè wọlé yìí, ẹ̀já gbọ́ná. Hello, ẹ káàsán o.
Kíkẹ́ lọmọ ló pè yín padà.
O, Kíkẹ́ lọmọ, ó tún wọlé lójú òpó. Kíkẹ́ lọmọ, kí ló pé ó kọ rẹ̀? Kí ló pé lásìkò lẹ́ẹ̀kan náà?
Ọlásùnkànmí.
Kíkẹ́ lọmọ Lásùnkànmí. Okay now, ẹ kú àbọ̀. Ó yá o, ẹ mú béèrè kan o, ẹ mú nọ́mbà kan. Èé dàbà sí dèrè kòràbà. Nọ́mbà
2.
Wọ́n ti mú nọ́mbà 2.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn nọ́mbà tó wà láti one Nọ́mbà tó wà láti 1 to 15 yẹn, àwọn náà ti kọ́kọ́ mú.
Nọ́mbà 23.
Wọ́n ti mú gbogbo àwọn yẹn.
Nọ́mbà 23.
53, 53, àbí?
Ee.
Nọ́mbà 53, wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé ẹ máa ń gbọ́ nǹkan kan tó máa sọ pé wọ́n pè ní GPS, àbí?
Ẹ́.
Wọ́n máa ń pè kinní kan ní GPS, GPS.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, tábí máa ń wo ojú ọ̀nà tẹ́ bá ń lọ, bóyá ń lọ láti Akọkà tẹ́ ń lọ sí Kòròdú, GPS, àbí? Ẹ ti gbọ́ rí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ni ìtumọ̀ GPS yìí o? Ẹ bá wa sọ mí ní ẹ̀ nǹkan tó ń pè ní GPS, ẹ bá wa sọ. Ń kà 1 to 5, 1.
Tí wọ́n fi mọ allocation tí ìyẹn bá wà.
Kí lẹ pé?
Wọ́n tí wọ́n fẹ́ track yẹn, wọ́n fi mọ allocation ibi tó wà.
Ẹ kí ni mí ní GPS? Tẹ́ bá sọ pé OAU báyìí, ẹ mọ̀ pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University nìyẹn.
Geographical Position System.
Ah, ẹ ṣí o, ó dàbọ̀, ẹ tún pè padà tó bá dọ̀la. Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣé. Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Mo gbọ́ voice yẹn.
Ọ̀nà mi lórí line.
Ọ̀nà mi náà nù, mo get ẹ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà bí?
Bẹ́ẹ̀ ni, a ní ká bá yín dá sí.
Ẹ fẹ́ jẹ̀bù lónìí.
Àìsí mẹ́la bá wọn dá sí.
Àrógò.
Ẹ má jẹ́ àfìdí rẹmi bíi ti last week o.
Alright o, ó yẹ mú nọ́mbà láti nọ́mbà 1 to 15.
A mú nọ́mbà 3.
Ó ti tán, nọ́mbà 1 to 15 ti tán.
Ok, a mú nọ́mbà 16.
Láti 16 lọ sí 140. Kílẹ̀ pé?
Nọ́mbà 16.
Nọ́mbà 16. Ee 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 ee, èélì kàrímbà ràbà súndòròbò kòtò yédà. Ẹ̀mí ní sùúrù náà, àní òní sùúrù. Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé tẹ́ ẹ bá ń ka àdúrà Olúwa, tẹ́ ẹ ń ka àdúrà Olúwa, bàbá wa tí ń bẹ lé ọ̀run, wọ́n ní oúnjẹ wo náà dárúkọ nú ẹ̀ nínú bàbá wa tí ń bẹ lé ọ̀run? Oúnjẹ wo náà dárúkọ nú ẹ̀? One.
Fún wa ní oúnjẹ òòjọ́ wa.
Two.
Oúnjẹ òòjọ́ wa ni.
Three, four.
Fún wa lóúnjẹ òòjọ́ wa.
Five.
Oúnjẹ òòjọ́ ni wọ́n pè é.
Ẹ ṣí o, ó dàbọ̀. Ẹ tún try tó bá dọ̀la. Ẹ àtúntì rógo lónìí, ẹ try tó bá dọ̀la. Àbí ìbéèrè tá a béèrè lọ́wọ́ ọ̀nà mi, mo ní lábá béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn, ẹ dákun o, ẹ mọ̀ sọ ánsà rẹ̀ torí ẹ lè mọ̀ ọ́. Tẹ́ni tẹ́ bá ń ka bàbá wa tí ń bẹ lé ọ̀run, kábọ̀ fún orúkọ rẹ, wọ́n wá dárúkọ oúnjẹ kan nínú ẹ̀. Oúnjẹ kan wà tán dárúkọ nínú ẹ̀. Irú oúnjẹ wo ni? Kí ló oúnjẹ yẹn? Ẹ má sọ fún wa o. Ọjọ́ tó bá tún yá, ẹ bá mú nọ́mbà, ẹ lè mú nọ́mbà òun tó yẹ pé kẹ́bùn yín ọgbà. Èébà, mọ́mí wa Mọ́ra Ìdòwú, ẹ̀yin wọ́n sọ ánsà.
Mi anita bá ti béèrè béèrè lọ́wọ́ àwọn èèyàn, ẹ mọ́ sọ answer rẹ̀ jáde, ṣùgbọ́n ẹ lè pè wọlé kẹ́ ẹ béèrè nọ́mbà yẹn. Yes kẹ́ call kan wọlé o. Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ káàsán o, ṣàlàáfíà lẹ́wà o?
A dúpẹ́ o.
Orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀?
Olúwaṣeun ló ń sọ̀rọ̀ o.
Ah, ìyá àpá mímọ́, mo dá voice yẹn mọ̀. Bó o ní iṣẹ́ wa?
A dúpẹ́ fọlúwa.
Èébà, ẹ kú àná, ẹ tún kú òní. Ẹ dákun, ó yá, ẹ mú nọ́mbà. Ìbéèrè tún ti lọ kàn, ìbéèrè wa ti wọ 300 báyìí ẹyin. So ẹ mú ìtọ́ bá wù yín bẹ́ẹ̀. 1 to 15 ó ti tán, 1 to 16 ó ti tán. Then àti báyìí èèyàn pé tá a bá ti béèrè béèrè lọ́wọ́ yín, tẹ́ ẹ̀ bá ti gbà á, after ẹ má post answer yẹn sórí page so that a tún lè béèrè béèrè yẹn lọ́wọ́ àwọn èèyàn later. Àwọn ìbéèrè àwa ti ń béèrè, ẹ bá ti gbà á, ẹ̀yin ẹ lè wá pè wọlé kẹ́ á mú the same number, á mọ̀ bóyá kìíní. Ó yá, ẹ mú nọ́mbà yín.
Ah, nọ́mbà 45.
Nọ́mbà 45. Ó dàbí ẹni pé ẹ mọ̀ nípa kọ̀ǹpútà kẹ́, ẹ mọ̀ díẹ̀ nípa kọ̀ǹpútà. Wọ́n wá ní pé tẹ́ bá ń ṣe kọ̀ǹpútà, wọ́n ní kinní kan wà tán ń pè lédè kọ̀ǹpútà tán ń pè ní FTP. FTP, mo mọ̀ pé bẹ́ẹ̀ bá wo Google gan, wọ́n ti ka 125 tán.
FTP.
FTP, wọ́n ní kí ni ìtumọ̀ ẹ̀ ní kọ̀ǹpútà? One, two, three, four, five.
Mi ò mọ̀ o.
Ẹ mọ̀, ẹ ṣeun, ó dàbọ̀. Tó bá dọ̀la, ẹ tún wá sórí ètò. Ẹ wá dọ̀la, wá sórí ètò. FTP, mo mọ̀ pé tẹ́ ẹ bá wo kọ̀ǹpútà, ẹ bá wo Google, yóò sáré sọ fún yín, ṣùgbọ́n táwọn táyà ti gbà yẹn, tó bá dọ̀la bẹ́ẹ̀ mú nọ́mbà ń wò tí ẹ̀ ní ń wò ní pè fún yín. Nọ́mbà yẹn ti lọ, máa má kẹ̀, ó ti lọ nọ́mbà yẹn.
Ṣe fẹ́ kí ní nọ́mbà ò ní lọ?
Máa dá sórí kọ̀ǹpútà ni, màá ní kí kọ̀ǹpútà kó reshuffle ẹ̀, ó máa reshuffle ẹ̀ ní.
Torí tèmi nìkan ṣá.
Torí tí nìkan tó ní wọ́n pẹ́ smart gan. Ẹ̀yin tẹ́ lọ tún ra mú lánàá, tẹ́ padà wá, tẹ́ lọ tún ra mú lánàá. Tó bá dọ̀lẹ́ tún pè nọ́mbà míì látún máa mú ẹ pé the same number yẹn, kọ̀ǹpútà ti reshuffle ẹ̀. Eba Sunday rìbó sóńdèrè Folúṣọ́ Ayọ̀dèjì, èyí olówó pé mo kí yín o. Johnson Bíyẹmí Àríyọ̀, bàbá ẹ̀kú yànjú, mo kí yín. Rúùtù Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní tẹ́ ẹ bá tún rógo àókè à ẹ̀ ọ̀nà mi nìyẹn, wọ́n tún rógo ẹ̀ lónìí, wọ́n rógo ẹ̀. Ẹ pè wọlé o, ẹnìkan ṣoṣo ló sì jẹ̀bùn o. Ẹ̀bùn èèyàn mẹ́ta la nílẹ̀, ẹ̀yin a sì níṣẹ́jú 10 sí i. Èèyàn mẹ́ta la fẹ́ fún lẹ́bùn. Mo dẹ̀ ní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ dákun, tẹ́ bá wò ó pé ó yẹ kẹ́ ẹ fún wa lẹ́bùn ká fáwọn èèyàn ẹ bẹ́ẹ̀ tí ẹ fẹ́ ká forúkọ bòyín láṣìírí, á fi bòyín láṣìírí. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ ká sọ fáwọn èèyàn pé ẹ̀yin lẹ fún wa lẹ́bùn, á sọ fún wọn. Ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá sórí 4434102426. Ẹ̀yin ẹ bá a text sí nọ́mbà olóòtú nìyẹn. Tẹ́ bá ti nọ́mbà orí ètò is 247 2427, nọ́mbà olóòtú is 2426. Ẹ rí i pé ẹ máa lè mú láti àárín ẹ̀ síra wọn. Ẹ fẹ́ join wa, ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn, ẹ bá wa pè náà, ẹ bá ẹ pè wọlé. Ẹ fẹ́ join wa, ẹ fẹ́ bá wa dá sí, ẹ pè wọlé. Èébà.
Ogún mi kò lẹ́yìn olùgbàlà.
Mo láwọn ìbéèrè tá a ní tírélà ò lè kó tán, tírélà ò lè kó tán. Ẹ̀bùn ìbéèrè pọ̀ lọ yàgùdú, ìbéèrè pọ̀ lọ yẹ̀rẹ́, ìbéèrè pọ̀ lọ lọ́tún lọ́sì. Èébà. Ẹ kú àbọ̀ o, wọ́n ti pè wá sórí ètò. Ẹ dákun, ta ló ń pè? Láti bolẹ̀ tí ń pè?
Ìyá Ṣìkẹ́ ni o.
Ah, mummy wa, ẹ káàbọ̀ mọ̀.
Ẹ lẹ́sà, ẹ kúṣẹ́ o, ẹ kọ́ ọwọ́ yá o.
Ẹ tí send Zelle account yín o, àbí kí n transfer ẹ̀ sápò ara mi ni?
Màá send ẹ̀, màá send ẹ̀.
Ok, ẹ fẹ́ kó sarajọ dáadáa, kó pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ó dáa, mummy. Ó yẹ, ẹ bá mú nọ́mbà kan o, ẹ bá mú nọ́mbà kan.
24.
Nọ́mbà 24. Ṣé sister ṣe wò sí lára ní bẹ̀ yẹn?
Kò sí lọ́dọ̀ mi, mo wà ń yàrá ń tèmi.
Ó dáa mà. Wọ́n ní lórí àsíá Amẹ́ríkà, lórí flag Amẹ́ríkà, wọ́n ní Star mélòó ló wà lórí ẹ̀? Star mélòó, ìràwọ̀ mélòó ló wà lórí ẹ̀? Ìbéèrè ti yé o. One,
52.
Three, Four, Five.
52. 52. 52.
Ẹ gbà mọ́mì, ẹ ṣe, ẹ gbà. 52 kọ́ ló wà ń bẹ̀. Ó dàbọ̀. Olúwa ò ṣe o. Mo tún mú lónìí. Àwọn ìbéèrè yìí dùn. They are very very dùn. Ó kù díẹ̀ tí mọ́mì ó gbà á, ṣùgbọ́n wọn gbà á. Mo ti wò pé mọ́mì ó tún mú lónìí. Ẹ pè wọlé o. Èèyàn mẹ́ta mo yẹ kán jẹ̀bùn o. Èèyàn méjì ló ti jẹ̀bùn báyìí. Ábà. Ẹ mo ní ìbéèrè pọ̀ lọ yàrá. Béèyàn 200 pé ìbéèrè wọ 200 wà nílẹ̀. Ìbéèrè wa ti wọ 300. Yà lè kó tán. Àwọn nǹkan tẹ́ ń rí lójoojúmọ́ náà ni, àwọn nǹkan tẹ́ ń gbọ́ lójoojúmọ́ náà ni. Ó kàn lè yà yín lẹ́nu pé ààbò náà ti lọ fa ìbéèrè lè yọ ọkọ̀ jà bẹ́ẹ̀. Ṣé bàràbà sábòbò.
Glory, glory be to God.
Orí ètò Ṣọwọ́yá náà la wà o. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde wa. Tá a bá dẹ̀ ti wọ yàrá àkéde, ká gba ìpè kan àti méjì sí i lẹ́yìn ìyún, ká mọ round ẹ̀ up. Saniko 79 lórí Instagram orí yín o. Ẹ pè wọlé. Tósìn àdúgbò ni bó ni. Ẹ pè wọlé o, ẹ pè wọlé. Nọ́mbà tẹ máa pè wọlé sí náà ní 443-410-2427, 443-410-2427. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ ẹ̀bùn. Àwọn èèyàn ti jẹ ẹ̀bùn. Ẹ̀bùn yìí wà fẹ́yàn méjì báyìí lórí ètò lónìí. 443-410-2427, nọ́mbà tẹ máa pè sí nìyẹn tá a máa béèrè béèrè lọ́wọ́ yín tẹ máa jẹ ẹ̀bùn. Ẹ̀yin tẹ wà lórí Instagram, mo mọ̀ pé ẹ̀yin ò rí lórí screen yín, ẹ̀ rí lórí screen yín, ṣùgbọ́n ẹ lè pè wọlé 443-410-2427, 443-410-2427. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ ẹ̀bùn. Ẹ afẹ́ wọ yàrá àkéde wa ná. Ìṣẹ́jú 5 la ní sí tábà ti yàrá àkéde dé o. So nítorí ìdí èyí, ẹ tètè pè, ẹ pè wọlé. Tá a bá lè kéde gan, tẹ́ ẹ bá pè, wọ́n stop rẹ̀ torí pé àwa náà la ní kéde, àbí ọyẹ́sìkẹ́.
Glory, glory be to the Lord. Hallelujah. Glory, glory be to God. Glory, glory be to the Lord. Glory, glory be to God.
Ètò Sọ́wọ́nyá tún ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni, orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà o. Call kan wọlé, ẹjẹ́ àgbẹ̀ ee. Ẹ káàsán bẹ̀ ń o. Hello, hello.
Hello.
Ẹ mọ̀ káàsán o. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀? Níbo lẹ sì ń pè o?
Ẹ káàsán sá o.
Ṣáàfíà lẹ́wà? Ta ni ń bá wa sọ̀rọ̀? Níbo lẹ ti ń pè?
Àlàáfíà ni o. Ìpolówó ọjà yóò jẹ́ ká gbọ́ yín dáadáa o.
Ah, ẹ má bínú, ẹ mọ̀ pé ó máa tó bí ìṣẹ́jú mélòó kan kó tó dọ́dọ̀ yín bẹ̀rùn, bíi 40 seconds. Nísìnyí báyìí ti ń gbọ́ wa dáadáa báyìí. Olúwa ṣeun.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ sá o.
Yes ma, ṣáàfíà lẹ́wà?
À ń gbádùn ètò yín o.
Yes ma, ẹ ṣeun. Orúkọ tí yín ti ń jẹ́ o?
Ọ̀rọ̀ pọ̀ ló ń sọ̀rọ̀ o láti Baltimore ń bí báyìí.
Ẹ kú àbọ̀ o. Ẹ̀yin náà fẹ́ mú béèrè kọ́hún?
Ẹ a ní káwa náà jẹ́gùn lénìí.
Ìbéèrè tó wà ńlẹ̀ nísìnyí, láti nọ́mbà 16 sí nọ́mbà 145 ni. Ẹ mú ìtó bá wù yín bẹ́ẹ̀.
Ẹ nọ́mbà 30.
Nọ́mbà 30. Ah, àwọn kan wà tó yẹ pé àwọn èèyàn sọ pé ọ̀dọ̀ wọn ni coronavirus ti jáde wá, àwọn China. Wọ́n wá ní wọ́n ní ògiri kan tó yẹ pé wọ́n máa ń pè ní the Great Wall of China. Wọ́n ní how many miles ní ògiri wọn yìí?
Kí yẹn ń dọ́bù, ó ń echo.
Ah, ẹ yí fóònù yín sílẹ̀ ńgbà yẹn, torí pé bóyá ń gbọ́ ètò. Ó dà ń pé ẹ̀ ń gbọ́ ètò, ẹ wá tún fi fóònù yẹn náà gbọ́, òun ló jẹ́ kó máa echo bẹ́ẹ̀ yẹn. Kó má yẹ pé bóyá ẹ fẹ́ dọ́gbọ́n wo lórí Google ni à nígbà yẹn fún yín. The Great Wall of China, wọ́n ní how many miles ní? One.
Síbo?
Two, three.
How many miles?
Four, five. How many miles ní the Great Wall of China? One, two, three, four. Wọ́n ti ẹ̀rí bété ipa àwọn ọ̀ka wọ́n gẹ́tì ẹ̀. Máìlì, how many miles ní the Great Wall of China? Ẹ wo wa la máa ń gbọ́ the Great Wall of China. Ẹ ti gbọ́ rí dáadáa. Wall yẹn òun ló tóbi jù nílé ayé, ló gùn jù nílé ayé yìí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí. Wọ́n wá ní how many miles ní, máìlì mélòó ní the Great Wall of China? Ẹ má sọ sórí ebi o, ẹ má sọ sórí bí. Tó bá di ọ̀túnla, ẹ lè mú nọ́mbà yẹn, ṣùgbọ́n a ti máa reshuffle ẹ̀. Tọ́lọ̀ bá ní kó jẹ́ ìlẹ̀ máa mú nọ́mbà yẹn náà ni. Ẹ tẹ́ bá ti mọ̀ ẹ fi àbífẹ́lẹ́ nǹkan ra wa ni. Bí ibùn bẹ́ẹ̀ bá ti ẹ̀jẹ̀bùn nísìnyí, tẹ́ ẹ bá lọ search ẹ̀ out pé the Great Wall of China, how many miles ni, ẹ ti mọ̀ yẹn nìyẹn, ó ti wà nù yín. Bójọ́dún 10 ò nílẹ̀ nìkan béèrè béèrè yẹn pé, ah, the Great Wall of China ó bó lè gùn tó, ẹ ti mọ̀. Kódà yín gan lè sọ pé, ah, kí ìrìn ẹ gan rìnrìn rìnrìn kó rìn tó the Great Wall of China. The Great Wall of China, how many miles? Ẹ mọ̀ yẹn, ẹ mọ̀ sínú, ẹ mọ̀ síkùn. Ọjọ́ tẹ́ bá tún ráàyè wórí ètò bẹ̀tì, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kọ̀ǹpútà wa ló select nọ́mbà nísìnyí. Táwa ti dá sí, ó máa rí route gbogbo nọ́mbà yẹn, ó máa dàrú, number one, number two, number three, number four, number five. Ìta bá ti rí pé wọ́n ti béèrè gan, àwa gan ò ní mú. Ṣùgbọ́n torí ìjọ́ míì a lè sọ náà, kọ̀ǹpútà tún lè gbé wá pé ká ló fún yín. How many miles ní the Great Wall of China? Ẹ jẹ́ ní sáré padà sí yàrá àkéde wa ẹ kó tó di pé àtúwà gba the last call, the last pè, ká tó di pé à ń lọlé. Ẹ bàbà bàbà, ẹ bàbà, súnbòròbò sínbòròbà yìnbòròbò, ẹ ẹ ẹ sínbòròbò ẹ à.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Bẹ́ẹ̀ ni o, Babalonta Production, the ultimate in audio visual ni. Ẹ fẹ́ ṣe album ni, ẹ fẹ́ ṣe promo ni, ẹ fẹ́ ṣe demo ni, ẹ fẹ́ ṣe CD ni, ẹ̀yin ẹ kàn sí wa. Studio wà ńlẹ̀, studio wà ńlẹ̀ ńbẹ̀.
Ẹ fẹ́ ya fọ́tò ní, ẹ kàn sí wa. Ẹ fẹ́ ṣe fídíò ní, ẹ kàn sí wa. Ohunkóhun tẹ́ fẹ́ ṣe lára àwọn nǹkan tẹ́ ti wá advertise yẹn, ẹ kàn sí wa. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ gba program sórí ètò, sórí television station wa, ẹ kàn sí wa. Bákan náà, bóyá ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa, ẹ kàn sí wa. Ẹ fẹ́ ṣe advertisement ní, ẹ yá àti kàn sí wa. Babalonta Production, the ultimate in audio visual. Ee, kémi ṣá ti lówó.
Ṣá ti lọ. Wáyà wáyà. Kémi ṣá ti lọ. Money order. Kémi ṣá ti lọ. Ó lè jẹ́ kán máa má rí. Kémi ṣá ti lọ.
Ẹ wo, ìṣẹ́jú kan la ní sí lórí ètò. Tí call bá wọlé kí n tó round up nísìnyí, màá gbé call yẹn. Tí call yẹn bá wọlé, màá gbé. Ṣùgbọ́n tí call yẹn ò bá wọlé, ẹ̀yìn màmá wípé ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa alámọ̀ wá, ẹ̀yin náà lámọ̀ bá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí Instagram, ojú yóò ní fọ́. Ẹ̀yin ti wá lórí Baba ló ń ta, orí yín. Ẹ̀yin ti wá lórí Sami Sagbọ́lá, orí yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Dayo Agbo Media Diamond, mórí yín o. Ẹ̀yin ti wà lórí Dayo Agboola Radio TV, mórí yín. Ẹ̀yin tẹ́ wà lórí Sami Dayo Agboola, mórí ẹ̀yin náà. Ẹ̀yin tó pé lórí Baba ló ń tàlẹ̀ wà, mórí yín. Ẹ kú àbọ̀. Ẹ wo, ẹ tún jẹ́ ìwà lọ́la, ọ̀la níjọ́ Thursday. Ẹ̀yin ẹjọ́ ìwà, ẹjọ́ ìwà kátìjọ fà á. Àwọn ìbéèrè pọ̀ ńlẹ̀ lọ. Ẹ̀bùn ní wà ńlẹ̀. Tẹ́ ẹ bá ti gbà á, kí ló dé tà fún yín lẹ́bùn? Máa fún yín, ẹ̀yin ẹ gbà á. Ẹ tẹ́ bá yẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò náà, ẹ dákun. Ẹ tẹ́ fún àwọn èèyàn wa lẹ́bùn, ẹ kàn sí wa. Ẹ tó yẹ pé ẹ wò ó pé nǹkan náà ṣe yìí, wọ́n ń káwọn èèyàn lọ́gbọ́n, wọ́n ń káwọn èèyàn lóye ni. Ẹ jẹ́ ká fún wọn lẹ́bùn. Tẹ́ wò ó pé ẹ fẹ́ fún wa lẹ́bùn, kò sówó tó kéré bẹ́ẹ̀ fún wa $1, á tún rò pọ̀ mọ́ $1, á tún rò pọ̀ mọ́ $1. Torí pé $999,999 tí ò bá ti bá $1 ṣe, wàláì wàláì tàláì, kò lè wọ 1 million. Bó jẹ́ $1 péré lẹ́rí fún wa, àgbà. Bójú owó Nàìjíríà náà ni account ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn tá send ẹ̀ sí wa. Ẹ bá wa participate bẹ́ẹ̀. Babalonta Foundation, ẹ má gbàgbé pa ẹ̀ o. Ibẹ̀ láti fún àwọn èèyàn lóúnjẹ, láti fún àwọn tá a wò pé ó kù díẹ̀ káàtó fún, láti fún wọn ní nǹkan. Àwọn tá à ń fún láṣọ ni, àwọn tá à ń fún bàtà ni, àwọn tá à ń bá wọn sanwó iléèwé ọmọ wọn ni, àwọn tó yẹ pé a máa sọ pé òkè nǹkan báyìí báyìí ní kẹ́ ẹ gbà. Ẹlòmíì tó fẹ́ lọ sílé ìwòsàn, tá a wò pé bóyá èyí tá a lè ṣe rè, a lè dá ṣe. Ṣùgbọ́n ẹ̀yin kan wà tó yẹ pé Ọlọ́run fún, Ọlọ́run fún, bẹ́ẹ̀ yẹn lè wò pé ó yẹ kẹ́ ẹ fún yàn. Àkówó yín jẹ́ o, kò sí kàlá fẹ́ fowó yẹn ṣe pé afẹ́kọ̀ọ́ jẹ. Torí ẹ̀ náà làwa náà ṣe ń ṣiṣẹ́, là ṣe ń gbá padà ń gbẹ́sẹ̀ ká lè ran àwọn èèyàn lọ́wọ́. Ẹ dákun, ẹ bá wa dá sí Babalonta Foundation. A máa bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ láìpẹ́ láìpẹ́ láìpẹ́. Níjọ́ Sátidé tó ń bọ̀ yìí, súnmọ́ ìtúnu àwẹ̀, súnmọ́ ìtúnu àwẹ̀, a fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ ní ìlú Ìbàdàn. A wò bí èèyàn bíi 200. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ ńbẹ̀, ẹ gbìyànjú, ẹ bá ràn wá lọ́wọ́. Nọ́mbà tẹ́ lè pè sí náà ní 4434102426. Ẹni pé eléyìí tó wà lórí ètò yìí, 4434102427 ní, ṣùgbọ́n ẹ yọ 1 kúrò bẹ́ẹ̀, á di 2426. Ẹ pè sórí nọ́mbà yẹn tàbí kẹ́ ẹ send wa ní text lórí WhatsApp, ó dẹ̀ jórí SMS. Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Jẹ́ kí tìwàdà máa tún pàdé lọ́la lórí ètò wa, ètò yìí Nìṣọ́wọ́nyá. Màmá wípé oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ tó jẹun tí ọ̀fọ́bọ́ náà ṣeun, ẹ tó jẹun tí ọ̀ṣẹ́wọ́ náà ṣeun, ẹ tó jẹun tí ọ̀kábọ́lẹ̀ náà ṣeun. Ẹ wo, ojú tẹ́ fi wò mí yẹn ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa láàmọ̀ wá, ẹ̀yin láàmọ̀ bá. Títí dìgbà náà, ó dàbọ̀.
Kì í ṣàtìló, olè ló pọ̀ ọmọ jẹ́. Kì í ṣàtìló, wáyà wáyà. Kì í ṣàtìló, money order. Kì í ṣàtìló, ó lè jẹ́ kán máa má rí. Kì í ṣàtìló. Ah, human being, human being, we making money differently, differently. I say human being, human being, ọjọ́ kú lọ́jọ́ sí mi.